TV wòsùwòbí.
Ṣọmọ eight. Ọ̀rọ̀ alẹ́. Oya náà. Ṣọmọ eight. Oya. Nísìnyí sókè. Ọ̀gá gbọ́. Ẹ bá pé kí ló dé tó fẹ́ máa dá méjì. Ọ̀gbẹ́ni ṣọmọ eight. Oya, má lọ pọ̀ sí. Má lọ fẹ́ sí fún ẹ̀jẹ̀. Kí ló dé tó fẹ́ máa dá méjì? Ọ̀gbẹ́ni ṣọmọ eight. Oya, má lọ pọ̀ sí. Má lọ fẹ́ sí fún ẹ̀jẹ̀. Meanwhile, my age is golden. Ó máa ti trending. Bèrè lọ́wọ́ mọ́mì. Òun pẹ̀lú daddy. Ló máa dá kú. Music máa bá kú. Hey, today right now. Ó yá gbọ́. Ó ti pẹ́, ó ti pẹ́ tẹ́tí gbọ́ níbi sẹ́yìn. Mo sáré lọ gbàdúrà wá láti ní sẹ́yìn. Ẹ̀yin báwo ẹ̀jẹ̀ nílé fọ́ ọ̀rọ̀ mi sẹ́yìn. Kọ́ sí bá wẹ̀yìn mo máa rọ́ lọ́rùn bàbá mi yẹn. Ẹ̀yọ́ mọ́ kékeré ló dé tẹ́lẹ̀ ní tẹ́ sẹ́yìn. Ṣé torí sọ́jà ni gbogbo yín fi rẹ́rìn? Èmi tá ìwọ ìmọ̀ dẹ̀ ti dọmọ ológo. Mo ti kàwé ní sísọ mi kì í ṣe olódo. Mo mọ bí tí mo sọ ẹ̀jẹ̀ ń ṣe ológo. Ẹ bá mi wákàlà kó sáré fún mi ní ṣókò. Ní kékeré gbogbo ilẹ̀ láti gbogbo. Ẹ̀rẹ̀ ìgbà lọ́dọ̀ mọ́mí tó ń pè ní yóyò. Fún àwọn wà ní àpòyọ́kẹ́ tó ti sábò. Ní kékeré mo sí pè mí lóníjó méje. Mo lè ju àpàlà, mo lè fi àlàńtálẹ̀. Ẹ bá mi gbàdúrà, ẹ bá mi kálẹ̀ ní àméje. Kí ló dé tó fẹ́ máa ọ̀dà wẹ̀? Ọ̀gbẹ́ni ṣe mọ age. Listen, má lọ trust me, má lọ fẹ́ sí fún ẹ̀jẹ̀. Kí ló dé tó fẹ́ máa ọ̀dà wẹ̀? Ọ̀gbẹ́ni ṣe mọ age mi ni. Má lọ trust me, má lọ fẹ́ sí fún ẹ̀jẹ̀. Meanwhile, my age is golden. Ó mà ti trendy. Bèrè lọ́wọ́ mọ́mì. Òun pẹ̀lú daddy. Ìjọba di icon. Ṣínà Bẹ́là. Listen, obio, obio, obio. Ó yẹ àyè sì wà fún ẹ láti gbọ́ ọmọlúwàbí ẹ ṣe. Má lọ fún gbọ́ má jẹ́ kó máa.
Comes to your mind.
Ẹ ultimate champion yẹn, ó gbọ́dọ̀ bí good ultimate search tẹ́ntì náà ni daddy ló search every musician.
I will pray for you very quickly.
A fẹ́ gbàdúrà fún yín sà.
The Lord said I should tell you something will fall on you.
Ẹ̀mí ní ká sọ fún yín. Money fall on you.
No, no, no. Be serious. Be sensitive.
Mo fọpọlọ jalè, má worry. Mo
30 billion in daddy's account. What will happen?
A máa blow this one, a máa pay EFCC. That money is too much.
You can't do that.
No, I blow this one, I blow this one. That money is too much. It's too much. It's too much. It's too much.
Now, hear me very well.
Ẹ gbọ́ mi dáadáa.
Please hear me very well.
Ẹ gbọ́ mi dáadáa sẹ́ẹ̀.
I need you to hear me very well.
Wọ́n àwọ̀ earpiece, wọ́n gbọ́ ẹ̀ sọ nǹkan tó fẹ́ sọ, wọ́n gbọ́ ẹ̀, wọ́n àwọ̀ earpiece.
Let me see what I want to say.
Ìwọ náà sọ nǹkan tó fẹ́ sọ náà, say it now. Ah.
Every hover opens to you and I on his own.
Thank you. Nice being here. Ọ̀rọ̀ jáde. Ọ̀rọ̀ jáde. Thank you, Father. My ẹni ó ṣe comedian, àwọn aláwàdà ló ṣe kúrò ń bẹ. Mo ṣẹ̀dé látòrí òkè ni. My anointing is different. There are different general overseer. Bàbá Adébóyè Ọlọ́run pé, Oyèdépò Ọlọ́run pé, èmi yàtọ̀, èmi pé Ọlọ́run ni. And if there is no musician in Nigeria, most of you have not seen me before. You see me on Facebook and TV. There is no musician, nobody in politics tí mi ò ti ṣàdúrà fún. Kò sẹ́ni náà. Even president governor of Lagos State, bàbá òfin mi ṣe ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀ ní kò sí. Kò sẹ́, Gbẹ̀ngà Adéyínká bọ́ síbí. Kò lè, màá pẹ́ òní bí mi lóhùn kí ló ṣe é. Gbẹ̀ngà Adéyínká ò ṣe comedian tẹ́lẹ̀, ó wá bá mi lórí òkè ni. Mo dẹ̀ fàṣẹ ọ̀rọ̀ sínú ayé ẹ̀. Òróró gbígbóná mo dàlẹ́ ẹ lórí bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́. O mọ éèjì wòlíì, bọ̀ mo mọ éèjì ìṣòro ayé ẹ̀. You see, my time is not to be, my time here is not much. And I have this to say, this is very important. For every husband that is here, ohun tí mo gbọ́ kí n tó dé látòrí òkè, message ni mo fẹ́ sọ, èmi ò ṣaláwàdà. Please, I beg you, for every husband that is here, make sure you take care of your wife very well. Please, fún gbogbo ọkọ tó wà níbí jọ, take care of your wife. Early, early in the morning tó bá jí kọ́kọ́ kiss ẹ̀, dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀fẹ́ tí ìyàwó ẹ̀ bá ti bímọ fún ẹ kò yí sí o. Mo dẹ̀ gbàdúrà, àṣẹ àdúrà rẹ méjì mo fẹ́ release. If you are here, ní agbára Ọlọ́run, you are a mother here and you are a wife here. Lágbára Ọlọ́run, ẹ̀yin lẹ máa jèrè ọmọ yín o. Àmì yẹn ò rí lẹ̀. Mo lẹ́yìn lẹ máa jèrè ọmọ yín o. And I pray the second prayer. If you are a husband here, tó dẹ̀ ní girlfriend, ẹ̀yin ìyàwó, ṣé kí n parí àdúrà yẹn mà? Should I conclude that prayer?
Lẹ́tà yín ṣẹ́jú sí mi kí n má gbàdúrà yẹn. Ẹ jọ̀ọ́, ṣé kí n parí àdúrà yẹn? Should I conclude that prayer? Daddy, man, why are you looking at me like somebody is begging me here? Ah, if you are here and you are a husband, and some girls are disturbing you at some location, some girls are disturbing your husband, Holy Ghost, fire your relay. Holy Ghost! Let me just say this before I hand over the mic to Gbenga Adeyinka the first. There is something, and my mom told me, "Arole, I just give you 3 days. In 3 days, you must come back to Nigeria." And the show was one week. When I got to the brother, sir, when you are doing some materials, some jokes, and some people enter the vicinity. We have him here, King Wasiu Ayinde Marshal, sir. Come here, sir. Sir, mo ṣe comedy mẹ́rin, sir. Mo dẹ̀ rí vision yìí. Ẹ wo, Gbẹ̀ngà Adéyínká mọ̀ mí, sir. Èmi ò ṣe aláwàdà, wòlíì Ọlọ́run lèmi. Before Gbenga became comedian, mo ṣàdúrà fún sir. I was cracking joke here. Ẹ̀mí Ọlọ́run náà move fún mi síbí. Sir, I pray for you by special grace of God. God will give you good health. Ṣé ẹ lè dán Ọlọ́run mi wò? Mo rí miracle kan. Mọ́tò wo lẹ gbé wá, sir? Bentley yẹn, bàbá, Bentley yẹn, ṣé ẹ lè fi ta wòlíì lọ́rẹ?
Ẹ mú kí ẹ wá, ẹ mú kí ẹ wá. Ah, wòlíì yẹn gbóná o. Ta ló gbé yín wá? Ẹni kọ́ mú kí ẹ wá. Ladies and gentlemen, Woli Arole the Prophet. I'd like to welcome, ladies and gentlemen.
Jaga. See my mama jaga jaga. All of a sudden, in the talk say Nigeria jaga jaga. Obasanjo, now you be jaga jaga. But that one no talk say I dey support Buhari, but I dey support somebody. I still dey wait. This song is dedicated to Obasanjo. I will make my decision about Buhari later. I better drop my song.
Corruption for your government sef na kampe. You spend $16 billion for electricity. So who be you wey go tell us wetin we go do? Obasanjo write Buhari letter, say make Buhari no go for second time. Obasanjo, you sef come go third time. Na Atiku Abubakar dey stop you. Obasanjo, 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 na you be the problem of Nigeria. Obasanjo, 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 na you be the genesis of our problem. When I start jaga jaga, you curse my papa, say my papa and my mama jaga jaga. Baba Obasanjo, now you be my papa. You fight Orji Uzor Kalu every day because you no gree make you do that time. You order for the withdrawal of the license. Slug headline pẹ̀lú Hallmark Bank, a bank with 5,000 workers. Wey Nigeria.
Write 20 pages to Jonathan, 20 pages to Buhari, just because they don't listen to your demand. You write letter to your vice president, you don't let them become the president. You say make we vote for Jonathan. After you say Jonathan no be Messiah. Now you say make we vote for Buhari. All of a sudden you come to write stupid letter. Shey na now you know say Nigeria jaga jaga. Nigeria no jaga jaga from your time.
Abeg, when time reach, vote for the choice.
Hold on.
Some reality right here.
Hold on, hold on, hold on, hold on. Baba Mayor.
Come on, microphone talk about shit. Stamp
Yeah.
Obasanjo
Jaga jaga. Everything
scatter, scatter.
Poor man dey suffer, suffer.
Bossa, bossa. Gunshot in the air.
Nigeria jaga jaga. Everything scatter, scatter. Poor man dey suffer, suffer.
Bossa, bossa. Gunshot in the air.
Armed robber came to your house. He no take money, he no rape your wife. He went straight up to your bedside. Go sir.
System down, we down.
Which armed robber no want money? Which armed robber no want jolly? Na political armed robber be that. Na wetin dey kill Nigeria o. Obasanjo jaga jaga. Everything scatter scatter. Poor man dey suffer suffer.
Bossa, bossa. Gunshot in the air.
Nigeria jaga jaga. Everything scatter scatter. Poor man dey suffer suffer.
Bossa, bossa. Gunshot in the air.
If you see Kiyama Pia Pia, they lock am for jail for Abuja. Kingsley Akense dey for there. I dey bend down, I dey feed all of them. Yeah, inside prison, prison. Everything scatter, scatter. Poor man dey suffer, suffer.
Bossa, bossa. Gunshot in the air. What you say?
Obasanjo yama yama. Everything scatter, scatter. Poor man dey suffer, suffer. Gosa, gosa.
Gunshot in the air.
Nigeria jaga jaga. Everything scatter, scatter. Poor man dey suffer, suffer.
Bossa, bossa. Gunshot in the air.
Africa, make you love your land. Africa, this na motherland.
We dey grow, we dey grow, we dey grow. Hey.
There are still bad ones. We dey grow.
Yeah, bad ones.
Still
What about Koja now?
Want to go Aja, NEPA, want to be regular. For one night, for one Nigeria. Na 100 naira. Western City na popular. Action film for Nigeria. E dey live big life. Ifa Estate for Calabar. That na Liberia mafia. For Nigeria. Everything scatter, scatter.
Scatter, scatter.
Poor man dey suffer, suffer. Gosa, gosa.
Gunshot in the air.
What you say? Obasanjo jaga, jaga. Everything scatter, scatter. Poor man dey bossa.
Bossa,
Gunshot in the air.
Nigeria
Jaga, jaga. Everything scatter, scatter. Poor man dey suffer. Gosa, gosa. Gunshot in the air.
Nigeria.
Hold on. Hold on, hold on.
Wá wo tẹ́lì, wá wo tẹ́lì, wá wo Balotelli. Pámútùbù, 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 ká máa fẹ́ gbẹgbẹ́ rìn. God bless everybody. Today is a couple night, so you no go be our trouble night. Oya, oya, rìn sílẹ̀. Yeah. One, two. Ṣàwọ́dà, ṣàwọ́dà. Come in, Daniel. One, two. Me and you. One on one. Shaku, shaku. Up the light. Fún wọn lẹ́gọ̀ọ́ bàbá ṣèkà. Fún wọn lẹ́gọ̀ọ́ bàbá.
Kí ló ń ṣe ẹ̀sà ní ẹ̀ṣẹ́ máa bìí sá sórí ẹ̀ pé sá. Ẹ bó ṣe ń bá mi sọ̀rọ̀ tó ọlọ́run ṣe máa ló jẹ, kí ló ń ṣe lórí ẹ̀ pé sá? Ṣé ọmọ éèjì mi nàbí kí ló ń ṣe?
Mo máa ti gbé 42.
Bàbá kí ló achievement ẹ?
Mo máa ti gbé.
Kí ló achievement ẹ?
Mo ní G-Wagon.
Kí ló ti achieve?
Mo ní G-Wagon.
Bàbá get jazz.
Me and you. One on one. Àwọn ọmọ owó bẹ̀. Up the light.
You're wearing red. When he saw you, I'm sure the song that was in his head was Lady in Red is dancing. Ladies, you know it, Abi? If they want to toast you now, that's not what they will sing for you. DJ, DJ, give me one song they used to toast now, that they used to toast women now in Nigeria. Anyone, I won't tell you so they won't think we planned it together. Just play it. It was the bank that started all this wahala. In those days, Lady in Red. When the bank came, do you want the cocoa? You like the cocoa? How big is the cocoa? We thought it was getting bad until I said, Ta ló ń pè? Was. Then ladies, DJ, no luck, abi? Okay, don't worry. Ladies, in fact, men, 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 men. Okay, DJ, don't worry, don't worry again.
One in a million. Shout out to my baby, oh. Now you be my girl, yo. Say me, you're one in a billion. You can sing along with me. A lè máa lówó lọ́wọ́ o, ṣùgbọ́n alálàáfíà. A lè máa nílé lórí o, ayé wa dùn bí oyin. A lè máa lówó lọ́wọ́ o, ṣùgbọ́n a ní fọkàn balẹ̀ prince. A lè máa nílé lórí o, òrèǹtẹ̀ ló lè complain o. Ẹ bá mi pè òrèǹtẹ̀ o. Shout out to my òrèǹtẹ̀ o. Oya now, I dey see you. Ẹ bá mi pè òrèǹtẹ̀ o. Shout out to my òrèǹtẹ̀ o. I dey feel you. Ẹ bá mi pè òrèǹtẹ̀. Aha. Hey, yeah. Listen. Dòrò tí dey toast you. Tell am say you know, say you no go leave me. Ọmọge tó lóyà, bèbí mi tó ṣúwọ́jú, ṣé you no go leave me. Bóyá gbọ́nà, a lè máa lówó lọ́wọ́, ṣùgbọ́n alálàáfíà, a lè máa nílé lórí. Ayé wa dùn bí oyin, a lè máa lówó lọ́wọ́, ṣùgbọ́n a ní fọkàn balẹ̀, a lè máa nílé lórí o. Òrèǹtẹ̀ ló lè vibrate o, ẹ bá mi pè òrèǹtẹ̀ o. Shout out to my òrèǹtẹ̀ o. Ẹ bá mi pè òrèǹtẹ̀ o. Shout out to my òrèǹtẹ̀ o. Ó yá mo ní ẹ bá mi pè òrèǹtẹ̀. Listen, bá mi. Ó yá mo ní Bukky baby lóòrèǹtẹ̀ mi. Sọlá baby lóòrèǹtẹ̀ mi. Ọlálẹ́ baby lóòrèǹtẹ̀ mi. Bíbíà baby lóòrèǹtẹ̀ mi. Ó yá mọ́mọ́ baby lóòrèǹtẹ̀ mi. Ìyàwó mi lóòrèǹtẹ̀. Sọlá baby lóòrèǹtẹ̀ mi. Bíbíà lóòrèǹtẹ̀ mi. Sẹ́dẹ̀ baby lóòrèǹtẹ̀ mi. Ọkùnrin baby lóòrèǹtẹ̀. Sáré baby lóòrèǹtẹ̀. Ìyàwó mi lóòrèǹtẹ̀.
Aha. Sorry, let me do this special number. I have somebody I want to give me the dance.
Every husband that is here, ohun tí mo gbọ́ kí n tó dé látòrí òkè, message ni mo fẹ́ sọ, èmi ò ṣaláwàdà. Please, I beg you, for every husband that is here, make sure you take care of your wife very well. Please, fún gbogbo ọkọ tó wà níbí jọ, take care of your wife. Early, early in the morning tó bá jí, kọ́kọ́ kiss ẹ̀, dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀fẹ́ tí ìyàwó ẹ̀ bá ti bímọ fún ẹ kò yí sí o. Mo dẹ̀ gbàdúrà, àṣẹ àdúrà rẹ méjì mo fẹ́ release. If you are here, ní agbára Ọlọ́run, you are a mother here and you are a wife here, lágbára Ọlọ́run, ẹ̀yin lẹ máa jèrè ọmọ yín o. Àmì yẹn ò rí lẹ̀. Mo lẹ́yìn lẹ máa jèrè ọmọ yín o. And I pray the second prayer. If you are a husband here, tó dẹ̀ ní girlfriend, ẹ̀yin ìyàwó, ṣé kí n parí àdúrà yẹn mà? Should I conclude that prayer? Kí ló dé tẹ̀yìn ṣẹ́jú sí mi kí n má gbàdúrà yẹn? Ẹ Jọ̀ṣẹ́ ti parí àdúrà yẹn. Should I conclude that prayer? Daddy, man, why are you looking at me like somebody is begging me here? Ah, if you are here and you are a husband, and some girls are disturbing you at some location, some girls are disturbing your husband, Holy Ghost, fire your relay. Holy Ghost! Let me just say this before I hand over the mic to Gbenga Adeyinka the first. There is something.
Face TV wòsùwòbí.